مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run dákun abẹ́ ọ.
Àbí Ọlọ́run.
Pẹ̀lú títóbi ọlá rẹ̀.
Pẹ̀lú títóbi ọlá rẹ̀.
Tóbi Ramadan ṣe ìkẹ́ fún wa.
Èyí tó fi Ramadan ṣe ìkẹ́ fún wa.
Tọ́ba Kùránì ṣàánú wa.
Tó sì bá Kùránì ṣàánú wa.
Tọ́ba náà Muhammad ṣe olórí wa.
Tó sì bá náà Muhammad ṣe olórí fún wa.
Aláàánú wa.
Omi ṣaláàánú fún wa.
Ìmọ̀nà wa.
Omi ṣèmọ̀nà fún wa.
Àfi títóbi ọ̀nà àfihàn Ọlọ́run.
Àti títóbi gbogbo sáà àbẹ̀rẹ̀ Ọlọ́run.
Kọ́ wa máa ṣe Ọlọ́run.
Ọlọ́run mọ́tà kọ́ wa máa ṣe.
Kọ́ wa máa ṣe Ọlọ́run.
Ọlọ́run kọ́ wa máa ṣe.
Má jẹ́ àṣìṣe jẹ́.
Ọlọ́run má jẹ́ àṣìṣe jẹ́.
Má jẹ́ àṣì Al-Kùránì gbé kalẹ̀ bó ti fẹ́.
Má jẹ́ àṣì Àlùkùránì gbé kalẹ̀ bó ti fẹ́.
Má jẹ́ kí àṣìṣe àwọn ànábì jẹ́.
Má jẹ́ ká ṣiṣẹ́ àwọn ànábì Ọlọ́run, má jẹ́ ká ṣiṣẹ́ wọn jẹ́.
Torí máa min nabiyyin, ọ̀sán nàbì kan illa walahu hawariyuna.
Kò sí ànábì kan.
Àwọn tí ó tẹ̀lé wọn máa bẹ pẹ̀lú ẹ̀.
Àyàfi kó jẹ́ pé àwọn kan tẹ̀lé tí wọ́n máa bẹ pẹ̀lú ẹ̀.
Tí wọ́n sì gbà fún tányányá.
Wọ́n sì gbà fún tányányá.
يقولون ما لا يفعلون.
Nǹkan tí wọ́n ní ṣe ni wọ́n máa sọ.
ويفعلون ما لا يؤمرون.
Nǹkan tí wọ́n sì pa wọ́n láṣẹ ni wọ́n máa ṣe. Ọ̀sán ànábì tí ó ṣẹlẹ̀ fún bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ fún àwọn tó ṣáájú lẹ́yìn àwọn ànábì kọ̀ọ̀kan. Min ladun Nuh alayhi salatu wa salam, wa min ladun Ibrahim, wa min ladun Musa wa Isa, hatta ila maulana ar-Rasul sallallahu alaihi wasallam. Láti rí pé parí àdísì wọn.
فمن جاهدهم بيده فهو مؤمن.
Ẹni bá wá lè ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ kan tó bá wáyé pẹ̀lú ọwọ́ rẹ̀, wípé ní tí ọba gbà láàfún lọ́dà púpọ̀ náà lọ́fà jihadu fi sabilillah.
ومن جاهدهم بلسانه فهو مؤمن.
Ẹni tí ọba lè ṣe mọ̀jákàdì, yóò lè ṣe jẹgbọ́n, yóò lè farayọ̀tì, tí wọ́n ń sọ lẹ́nu níwàásí, ntẹ́wí ọ̀dà ò, ntẹ́sí ọ̀dà òun náà dá. Ipò kejì ní ẹ́.
ومن جاهدهم بقلبه فهو مؤمن.
Ẹni tó wá jẹ́ pé àti sọ náà, ìmọ̀ ni òní ní, àbí kò lè ṣàlàyé, àbí àǹkàlì rẹ̀ ò tó, àmọ́ òfin ní ẹ̀ṣẹ̀ yóò dáa, kò wá mọ bí ó ti explain, tí ó sì ní tún corruption sí i, tí wọ́n ń wí lẹ́nu ká inú mi ò dùn sí ní ìdí, inú mi ò dùn sí ní ìdí. Mú mi nílò náà, ọ̀tá ká dá ọ̀rọ̀ ìmọ̀. Mọ́ra àmì àdísì kan ilé, ọ̀kan tó wá gbé ọgbẹ́ mọ́ra á.
من رأى منكم منكرا.
Ẹni bá rí tí ó dá nínú àwùjọ ẹ̀sìn àbáwùjọ ayé.
فليغيره بيده.
Falyughayyirhu biyadihi. Kó yá yí padà pẹ̀lú ọwọ́ ẹ̀ tó bá lágbára débẹ̀.
ومن لم يستطع.
Wa in lam yastati', tí ó bá wá lè ṣe tagbára.
فبلسانه.
Ọ̀sọ́ lọ́rọ̀ náà ni ó jẹ́ pé tá a bá ra àwọn kan tó gbé wáàsí jáde, tí ń ṣe wáàsí lórí husnu níyà, àníyàn tó dáa pé á ìfẹ́ kí nǹkan ó bàjẹ́ ló torí ẹ̀ sọ ọmọdá.
Bàbá láwọn kan tí wọ́n ń ṣe wáàsí, tí wọ́n ń polongo ẹ̀sìn Ọlọ́run lérí àníyàn tó dáa, ọmọ dáa.
Tí ó fà ìbàjẹ́.
Tí ó fà ìbàjẹ́.
Tó fẹ́ tún corruption ṣe.
Ó fẹ́ tún àwùjọ ṣe, ó fẹ́ tún àìdá ṣe.
Tí ì ṣe pé ó fẹ́ polówó ara rẹ̀.
Tí ì ṣe pé ó fẹ́ polówó ara rẹ̀.
Tí ì ṣe pé garadul hayati dunya ni.
Tí ì ṣe pé nítorí ayé ni pé mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí pé mi náà ń sọ̀rọ̀, mo mọ̀rọ̀ sọ.
Ó dáa tó bá yẹ kó torí Ọlọ́run.
Ó dáa tó bá jásí pé torí Ọlọ́run ni o.
Èyàn lè gbá tí mẹ́ o.
Èèyàn lè gbá tí ń bẹ̀.
Ó sì lè he, kọ́dà ó lè he ẹ̀wọ̀n.
Ó lè he ẹ̀wọ̀n.
Nítorí pé ń sọ tí ò ní tẹ́ àwọn kan lọ́rùn.
Yọ́ mọ sọ tí ò ní tẹ́ àwọn kan lọ́rùn.
Bí ọba rí gbá tí ọ̀rẹ́ wọn he, yóò sì he ewu ńláńlá kàǹgbà kàǹkọ̀ kàǹkọ̀ kàǹkọ̀.
Tí ọba rí gbá tí he, tí ó juwọ́lù tí wọ́n lù, yóò sì rí èbú he gbàǹkọ̀ gbàǹkọ̀ gbàǹkọ̀.
Àti pé gidigidi gidigidi.
Àtàwọn
Torí pé ó fẹ́ ba bísínẹ́sì àwọn kan jẹ́ nù.
Torí pé bọ́ máa sọ bó ti ń sọ nì, bísínẹ́sì àwọn kan lọ fẹ́ bàjẹ́ nì.
So ní ẹ̀wá ayé pé torí Ọlọ́run ní fi ń sọ jihadu fi sabilillah ni.
Tí wọ́n á dájú pé torí Ọlọ́run yẹn fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ìjagun sójú ọ̀nà ọ̀tọ̀lọ́ ni wọ́n ń perú ẹ̀.
Àmọ́ kó fi hikima sí.
Àkọ́kọ́ fi túmọ̀ sí i.
Ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati hasana. Gbogbo àti tí ẹ bá ṣe tí ń bá ń dá fún corruption kò jẹ́ tọ́lọ́run mọ́.
Gbogbo wọn àti tó o bá ń ṣe tó o wá ń dáhùn corruption, àbá ń bú ni, àbá ń ṣépè fún ni, kìí ṣe tọ́lọ́run mọ́.
Bá ń tún náà sí ẹni.
Àbá ń tún àṣírí ẹni.
Bá ń ba iyì ọmọlúwàbí èèyàn jẹ́.
Àbá wa ń ba iyì ọmọlúwàbí èèyàn jẹ́.
Bá ń ba dúkìá èèyàn jẹ́.
Àbá ń ba dúkìá èèyàn jẹ́.
Táà nábì kan sí bẹ́ẹ̀.
Táàrà nẹ́bì kan tó ṣerú ẹ̀ rí.
Táwọn ẹni Ọlọ́run tó tẹ̀lé àwọn ànábì àkọ́kọ́ táàpẹ̀ ní àwárí yìí náà tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n tẹ̀lé àwọn ànábì ààrẹ tó ṣe bẹ́ẹ̀ nù wọn.
ليس وراء ذلك من الإيمان حبة خردل.
Má tún fi kín habbat àrdálì. Kìí ṣe sífà mọ̀súfù mọ̀dáfù wa mọ̀dáfù ilayhi. Tókè
ليس وراء ذلك من الإيمان حبة خردل.
kò sí nǹkan kan tó tún jù bá ń lọ ní ìmánì mọ́. Kó rò lẹ́mìí rẹ̀ pé á bí nǹkan yìí ti ń lọ dùn mọ́ mi. Bí nǹkan yìí ti ń lọ dùn mọ́ mi. Àmọ́ ní tí mo lè ṣe sí i. Ìwọ́n yẹn bá lè sọ nítorí kọ́ mọ́ bá àárín ẹlòmíì kó sọ fi sabilillah. Òun ló fi jẹ́ pé ìjòkó yìí ó fẹ́ gbé wa kúrò díẹ̀ lọ síbi nǹkan tí ń ṣẹlẹ̀ níwọ̀n bá sókí sínú wọ ọdún sí tí ó sì sèso rere fún Islam, tí ó sèso rere fún àdáwà Islamiyya. Ní ó wá jẹ́ kí aya ìṣẹ́jú díẹ̀ lò lọ síbi súrátì Al-Imran pé kí la rí gbọ́ wọ́n bá gbọ́ ilé yìí, àwọn kí la rí gbọ́ wọ́n bá gbọ́ yìí
Àwọn kí la rí gbọ́ ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́ eléyìí tá a fẹ́ wí yìí.
nípa wípé dáwà bí ṣe ń lọ.
Nípa ẹgbẹ́ dáwà ìmọ̀ ìpèpè sójú ọ̀nà tọ́láhùn bí ti ń lọ.
Á kí àwọn àfáà wa lápapọ̀
Á kí gbogbo àwọn àlùfáà wa lápapọ̀.
tí ń jágbà àtàwọn tá ń jẹ́ ọmọ kéékèèké àtàwọn tí ń bọ̀ lẹ́yìn.
Àwọn àgbàlagbà àtàwọn tá ń jọmọ kéèké àtàwọn tá ń bọ̀ lẹ́yìn.
Kìí sàwa ni àṣìṣe yìí o, Ọlọ́run ló ṣe àtàwọn àfáà wa àtàwọn òbí wa.
Kìí sàwọn la ṣiṣẹ́ yìí, Ọlọ́run ló ṣe àtàwọn àbáwọ̀ àtàwọn òbí wa.
A sì ti bọ́ sójú ayé àti dojú tẹ àpésìkìtì wò.
A ti dojúkọ ayé, a ti dẹni àpẹ́sìkìtì wò.
Ayé náà ti ṣe kíni, òun náà ti dojú kọ wá.
Ayé náà ti dojúkọ wá.
Àmọ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ o, kìí ṣe gbìyànjú wa o.
Àmọ́ bó ti débẹ̀ o. Kìí ṣe gbìyànjú wa.
Afẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní orí bẹ́ẹ̀,
Afẹ́fẹ́ Ọlọ́run ní kó rí bẹ́ẹ̀.
kìí ṣiṣẹ́ wa.
Kìí ṣe iṣẹ́ wa.
A ní láti wá ṣọ́ra gbogbo wa lápapọ̀. Ogún àwọn ẹni àná, ọlọ́mọdé ó parẹ́ lọ́wọ́ wa.
آمين.
Ogún wọn, ọlọ́mọdé ó dànù lọ́wọ́ wa.
آمين.
Ogún lèèyàn fi kó ogún jọ. Béèyàn bá làágùn tó ṣe wàhálà nípa ẹ̀kọ́ ayé, ẹ̀kọ́ ọmọ, ẹ̀kọ́ ẹ̀sìn àti dúkìá, yóò rí nǹkan kó jọ, yóò di, yóò jogún. Ogún a máa di ogún. Béèyàn bá ṣọ́ra, ogún a máa di ogún. Béèyàn bá máa ṣe ogún, béèyàn bá jẹ, a máa di ogún. Tó bá máa pín, tó bá wà máyà. Pé èmi nìkan ni, èmi nìkan ni, ogún ó di ogún. Ogun a sì máa gùn, èyí lópin. Látara bẹ́ẹ̀, ọba tí a máa pè é ní kó fọ̀nà ma gbogbo wa àtàwọn yòókù wa.
آمين.
Ọlọ́mọdé àti lágbà, á fi ìjòkó wa tì níbẹ̀ gbogbo wa ní. Á bára ilé àbára òde. Wípé ká wo bánà wa ti rí bóun ni ò sì ní jẹ́ pé á dákún tí ọ̀dà. Ká wá wo bóun ni wa ti rí bóun ni ò sì ní jẹ́ pé á ba ọ̀nà jẹ́ kalẹ̀. Allah, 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 la ilaha haqqan illallah. Allah, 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 la ilaha sidqan illallah.
Ẹni Ọlọ́run Ọlọ́run náà ni.
الغيوب.
Nínú kéwú tí mo
والفهوم اكشفا كل الغيوب إنما العلم لنور
Nínú òye mi. Mo rí pé ìmọ̀
مثل الحبوب أكرما عبدا ذليلا
ìmọ́lẹ̀ Ọlọ́run ni. Lẹ́yìn tí ń jẹ́wọ́ pé mo kí n tó nǹkan wájú Ọlọ́run. Ọlọ́run ò ní
عبدا ذليلا لا تكلني لعيوبي
Wọ́n gbà pé tó nǹkan wájú rẹ̀.
فارقني درجة المقام فتوحات القلوب.
Àgbéga ní fẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. مجلي للقلوب جليا قلبي وأقلي
Ọlọ́run sílẹ̀kùn fún wa o. Sípayá ọkàn wa Ọlọ́run.
بالعلوم والفهوم اكشفا كل الغيوب.
Tó pamọ́ fún wa.
إنما العلم لنور
Ìmọ́lẹ̀ ni mímọ̀, ẹ̀bùn ní ń fẹ́ bí atẹ́gùn.
مثل الحبوب. أكرما عبدا ذليلا لا تكلني للغيوب.
Ṣàpọ́nlé Ọlọ́run. Ẹrú ni wá àjẹ́ nǹkan kan. Má dá wa lára wa. Bí ẹ bá fẹ́ ṣàpọ́nlé fún Ọlọ́run, nítorí fi ṣàpọ́nlé àwọn ànábì, má fi wálẹ̀ pẹ̀lú láìfi wa, gbé wa ga, káwa náà ní màkàmà fún dáràjà.
عبدا ذليلا لا تكلني للعيوب. فارقني درجة المقام بفتوح.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة آل عمران آية 109. من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله.
بسم الله الرحمن الرحيم.
ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور.
كنتم
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
لن يضركم.
ولله ما في السماوات وما في الأرض. أوكي في آية.
ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Áyà tí a padà sí ẹ̀yìn díẹ̀, mẹ́ta ti gbé ní àyà 102, òun ni ó gbé tán yányá títí wá fi dé ibi tá a dé dúró yẹn, òun ni ó gbé tán àyà 111.
يا أيها
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم.
يوم تبيض وجوه وتسود وجوه، فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم.
أكفرتم أكا
أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون.
تلك آيات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين. ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
يضروكم إلا أذى وإن يقاتلوكم يولوكم الأدبار ثم لا ينصرون.
صدق الله مولانا العظيم. الأمور كلها ترجع إلى الله. Gbogbo ọ̀rọ̀ pátá tòrìjá wọ́n tẹ̀rì jíù. Yọ padà sọ́dọ̀ Ọlọ́run náà ni. Torí bẹ́ẹ̀ ló ti wá. Àní kullu lillah.
Allah.
Kullu lillah.
Allah.
Fihima wa baynahuma. Àní kullu lillah. Ọlọ́run á pìtà ara fún wa pé kuntum khayra ummatin. Ẹ̀yin Mùsùlùmí ni ìjọ tó dáa jù. Ukhrijat linnas. Ọlọ́run gbé yín jáde gbẹ̀yìn láyé. Hunaka aqwamun wa umamun qabla ummatina hadhihi wa qawmina hadha. Qawmu Nuh قوم إبراهيم وقوم لوط وقوم موسى وقوم عيسى، أقوام عاشوا ومضوا وماتوا وباتوا. Gbogbo wọn ti lọ àti kàtà wọn. Ìjọ kankan, ànábì kọ̀ọ̀kan wọn lè kulli ummatin ajalun. Kálukú ló nígbà tí ó lò ó. Ó lè kéré, ó lè gùn, ó lè pọ̀, ó lè fẹ̀, ó lè kẹ̀, ó lè fúyẹ́, ó lè wúwo. فإذا جاء أجلها لا يستأخرون ساعة ولا
يستقدمون.
Ẹni tí ó lò 20 years lórí dọ́là, ẹni tí ó lò jù bẹ́ẹ̀ lọ. Àwọn àjọ kan tí ń bẹ láyé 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 òṣèlú tí èsàyé mímọ̀ tí èsàyé ẹ̀sìn nínú àgbáyé tó ti kọjá lọ nínú òṣèlú tí wọ́n sí mọ́ nísìnyí. Ìtìhádù Sòfìyàtì ó ti kọjá rí Amẹ́ríkà ó tó dé. Amẹ́ríkà náà dé nísìnyí àti àwọn tí ń bẹ ń bẹ̀. Britain náà ń bẹ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, China ń bẹ ń bẹ̀, Russia ń bẹ ń bẹ̀, wọ́n ń lò lọ́wọ́. Likulli ummatin ajalun, àwọn náà nígbà kan tí wọ́n lò tọ́lọ́wọ́ gbà lọ́wọ́ wọn, kì í ṣe tẹnìkan. Bá a ti wá rí báwọn olóṣèlú, níbẹ̀ báwọn ẹlẹ́sìn náà o, níbẹ̀ báwọn ẹlẹ́sìn náà o. Àwọn ẹlẹ́bọ ti lò gbà rí, Ọlọ́run tó káńsù wọn. Àwa náà ń bẹ́ńbẹ̀ lọ́wọ́, bá a fẹ́ bá a kọ̀, wa ila Allahi turja'ul umur. Wọ́n fi wá pìtàn jọ kan, bá a ti ń bá àwọn kan pìtàn. Ìtàn tí wọ́n wá fi wá pa àwọn ní ká tíráì ká tún ṣe. Ọlọ́run láwa ní khayra ummatin, àwa la dáa jù. Òun ló wí bẹ́ẹ̀ fúnra rẹ̀, sáwọ́ tá a dáa jù náà wá ní ọ̀kan kan bí tá a ti dáa jù, ká tọ́ka rẹ̀ kárí.
أخرجت للناس.
Ọlọ́run ṣe tó dáa fún wa lọ́dọ̀ ara rẹ̀, àwa máa lò. Ọlọ́run yọ wá fún gbogbo ayé pé ẹni last nínú ìjọ.
تأمرون بالمعروف.
A ní ẹgbẹ́ ìkalẹ̀ kẹ́ ẹ máa pàṣẹ dáadáa. Ẹni Ọlọ́run bá yàn láàfáà, Ọlọ́run ti sọ̀rọ̀ fún parí, ó tún gbọ́dọ̀ bínú mọ́. Ayé gbogbo ayé fi bàbá àfáà rẹ̀ wọ́n nìkan kọ́ bí lé yín. Àjọ mẹ́ta ni fámìlì kọ̀ọ̀kan dàbí mẹ́rin. Ọmọ tí wọ́n bá bí, èyí tí wọ́n lọ kéwú, wọ́n dá fọ́lọ́run. Èyí tí wọ́n lọ kàwé, wọ́n dá fáyé. Èyí tí wọ́n lọ ṣòwò, wọ́n dá fówó. Èyí tí wọ́n lọ kọ́ṣẹ́, wọ́n dá fún jíjẹ múmu. Kálukú ọmọ náà wá padà wálé wọn tó bá dọjọ́ alẹ́. Nínú ilé kan, ọmọ mẹ́rin ní ó jáde ńbẹ̀, èyí tí ó lọ kàwé, èyí tí ó lọ kéwú, èyí tí ó lọ ṣòwò, èyí tí ó lọ kọ́ṣẹ́. Gbogbo ẹ̀ náà ọmọ mẹ́rin. Gbogbo aláwà padà dàgbà tá a padà sí family house. Táwa ni khaira ummati, ta ni khairu qabilati, khairu shabi min al-qabila. Ọlọ́run ló mọ̀. Tọ́wá yẹ pé mi jẹ́ nìkan tí wọ́n ń tọ́ka ní fámìlì mi lénìí nínú ẹ̀sìn Islam, nílé kéwú wa, láwùjọ Islam. Ṣé ń jẹ́ fi dúpẹ́ ni kí n máa bínú? Ṣé ń jẹ́ fi dúpẹ́ ni kí n máa jà? Tọ́jẹ́ pé tọ́lọ̀ nítorí ẹ̀ kírẹ́ẹ̀tì mi fún wọn àpá ti sẹ́gbẹ̀ẹ́ kan ní ma wá ràn nǹkan míì tí tọ́kànù. Bẹ́ẹ̀ náà mo fi rọ gbogbo àwọn yòókù wa tẹ jù mí lọ ní mímọ̀, lọ́lá, lóye, nípò, kọ́dà súnmọ́ Ọlọ́run pàápàá. Ìjà fi bínú sẹ́gbẹ̀ẹ́ kan. Ìtọ́lọ̀ ń ṣe fún wa ká kọ́kọ́ dúpẹ́ náà. A mọ̀ pé ọkàn wa. Ìbínú lórí tí ń ṣe wá tí ń dùn wá òun ká fi sẹ́gbẹ̀ẹ́ kan nítorí tọ́lọ́run. Àti torí Islam, àti torí ibi tá a ti kéwú, àti torí àwọn tí ń wò wá, àti torí ọ̀la.
كنتم خير أمة.
Ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkari. Àwọn tó gbọdọ̀ bínú mọ́. Tanhauna 'anil munkari. Lóòótọ́ àwọn kan kọ lẹ́tà béèrè bínú yìí o. Ọlọ́run dá àwọn kan bẹ́ẹ̀. Ẹni ẹ̀kọ́ ni wọ́n, ẹni ìbínú ni wọ́n. Wọ́n ó béèrè ẹ̀. Ìbínú òun kọ́ wá wà níbínú kọ́mọ́ bàjẹ́, kọ́mọ́ jẹ́ ìbínú kọ́tán. Gbogbo jowújowú owú mẹ́ta lówú.
Gbogbo jowújowú tí máa jowú láyé mẹ́ta lówú jíjẹ.
Tí ó bá ní dàṣejù.
Bí ó bá ní dàṣejù.
A sì gbọ́dọ̀ má jẹ́.
A sì gbọ́dọ̀ má jowú.
Dúkìá tọ́lọ̀ ń pín mọ́ wa ni.
Dúkìá tọ́lọ̀ ń pín mọ́ wa ni è.
Al-ghiratu tabi'a.
Ká jowú, àdámọ́ ni.
Wa gariza. Àdámọ́ náà ni.
Àdámọ́ náà ni.
Garizatun tabi'atun.
Àdámọ́ ni.
Wa jibiliyatun. Àdámọ́ ni.
Àdámọ́ náà ni.
La budda minha, min al-gariza, min al-ghira.
Kò wá sígbà.
أما الغيرة في ثلاثة أقسام.
Owú jíjẹ pín sọ́nà mẹ́ta.
الغيرة الأولى.
Ẹ̀rí alákọ̀ọ́kọ́ nú ẹ̀.
غيرة للصلح.
Owú tó yẹ pé èèyàn ń jẹ́ kí nǹkan lè dáa ní kí ìfẹ́ kí nǹkan sọ́kọ mi. Ìfẹ́ kó kówó rẹ̀ ó sọnù ni, ìfẹ́ kí nǹkan ó ṣe ni.
Ìfẹ́ kó ṣe ìyàwó mi.
Ìfẹ́ kó ṣe ìyàwó mi.
غيرة للصلح.
Èyí ń jẹ́ owú kí nǹkan ọmọ bàjẹ́ kọ́ dáa ni.
للصلاح للنجاة والفلاح.
Ká lè yege, ká lè ṣàṣeyọrí pé parí ilé yìí náà, mọ́ ibi tó ń lọ yìí mọ́ lọ bẹ́ẹ̀.
Má ti fẹ́yàwó.
Má ti fẹ́yàwó nísìnyí.
Játọ̀ àwọn ọmọ yìí
Nǹkan ọmọ fẹ́yàwó, àmọ́ nígbà tí ìyàwó bá dé, sínú yàrá kan yìí náà ni ó wà.
Gíra dáadáa.
Owú rẹ̀.
Ọkọ bá wá ní dáadáa, wọ́n fẹ́ náà ní wọ́n pé yọ pa ọkọ rẹ̀ ní àá èmi ló bá fẹ́ fẹ́. Mo ní kó ń ronú, mo ní kó ń banújẹ́, kó o sí dáadáa fẹ́. Gíra tóbìnrin yẹn, gíra kí nǹkan má bàjẹ́ ni ọkọ rẹ̀ kọ́ fẹ́. Ọkọ náà wà pé ṣe tó ń fẹ́ nu, ọ̀dà, ìfẹ́ ìyàwó lé ọ, mo ní ìdí ẹ̀ tó pé sọ kó bímọ mọ́. Sọ pé náà bá bó ṣe lè sùn mọ́, ìyìn sì fẹ́ lọ yàn lé ń ta, jẹ́ ń fẹ́ ìyàwó náà, àṣebó tí rí nù. Náà wá lọ́dà kò burú. Mo yọ̀ọ̀dá owó tó dáa nù.
Owú tó dáa nù. Owú kí nǹkan má bàjẹ́. Owú kejì.
Òun ni owó àjẹpajúdé.
Àjẹpajúdé ni.
Ní ó dijú báyìí.
Ó dijú.
Láà, ìfẹ́ mo wí, ìfẹ́ mo wí, ìfẹ́ mo wí, ìfẹ́ mo wí, ìfẹ́.
Ìfẹ́.
Ọ̀dọ̀ àwọn ọkùnrin lọ́pọ̀ sí. Àfẹ́. Àwa sì fi ń lọ obìnrin. Àbí wọ́n lọ fẹ́ jọ abẹ́ wọn. Owó pajúdé ní sí ni mo wí sẹ́. Òun náà tó sàn. Owó bó ti lè rí orí, bó ti lè dà ọ́ dà ní ọ̀dà. Owó tí ó mẹ́mi lọ ní ó kú. Ìyálé lè kú nítorí ẹ̀. Ìyàwó bá gbóná, ìyàwó lè kú nítorí ẹ̀, ìyálé bá gbóná. Ọmọ lè kú, ọkọ náà lè kú sí. Kò sì ní dùn òjò wípé bọ́ bá parí, kó parí, àní tí mo fẹ́ ni pé kó kèmí.
Owú bọ́ bá ṣe lè rí kó rí, ṣe bọ́ ń gba yìí ni ọwọ́ ní pẹ́ lóde mọ́. Ṣe bọ́ ń lọ́wọ́ ní ilé iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Mọ́kàn tó fi sakọ rẹ̀ yọ lásìlẹ̀tì yọ parẹ́.
Irú owó bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn àfáà náà. Ń bẹ lọ́dọ̀ àwọn duat. Àfi ká fi làákàyè sí kọ́mọ́ bàbá ṣe wa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí kuntum khayra ummati, khayra ummati. Ọlọ́run àwa ni quality. Àwa la dáa. Àwa ni la bright jù. Àwa la wà, la fine jù. Àwa la ní beauty. Àwa la ní gbogbo àwòsọ́ọ̀fù tó dáa. Àwọn adjective tó dáa tó dáa. Ọlọ́run láwa Mùsùlùmí ni kí ló dà gbádùn ara wa. Àwa Mùsùlùmí nìkan wá kọ́, àwa àfáà ni. Ọlọ́run tó fi á ṣe fáàrí. In lam takuni dunya lana, laita shi'ri hadhihi dunya liman. Táwa àfọ́ bá ṣe fáàrí kọ́ àlàláyé, ta ní àṣẹ fáàrí? Àwọn tá lágbára tá ṣiṣẹ́ tá sì ń kọ́lé. Àmọ́ owó sí àti ìmú mọ́tò. Àmọ́ fáàrí kankan sí àti ń sọ lórí. Sọ́jà wà fún alábọ̀. Ìjọba wà fún alábọ̀. Ọlọ́pàá wà fún alábọ̀. Ààrùn wọn sẹ́ òkú sọ, bàbá mo fẹ́ fún yín lábọ̀, ìfẹ́ fún yín lábọ̀ àdúrà tẹ́ sí fún wa. Owó tẹ́ bá gbà wọ́n àpín wa bẹ̀. Tọ́wọ́ ọ̀kárẹ̀ níta kí láti fẹ́ bọ́lọ̀ wọn sí. Àwa jáde lé wa, wọ́n wá ń nàka sí wa, àfáà mi, pòfẹ́sọ̀ mi, dókítọ̀ mi, àwa dé ní mọ́kàsí, àwa máa jà fúnra wa, àwa máa wá jà fún kìíní kan yóò wá máa kó bẹ́sì, yóò wá kó bọ́lọ́run, yóò wá kó bọ́fíìsì Ọlọ́run tá a torí ẹ̀ jòkó. Ah, kọ̀ǹtọ́n.
خير أمة أخرجت للناس.
Ọmọ jẹ́ àrídìn ìdá máa sí máa asfan jẹ́ àwòrán wa o. Fáyidá yusamu ìlàhùhù lam ya'radi.
أرض إذا ما سيما أسفنجاه وإذا يسام إلهه لم يحرد.
Àrídìn abínú ṣubú, abínú àjòwú pajúdé.
أرض.
Àjòwú ìní kọ bí ó ti dà, àrídìn. Láwùsù yẹn ó lágbájú gáàlìbù àti gàdbánù lọ. Ìbínú àrídìn kò ní kọjú ọ̀dà. Ìdá máa sí máa asfan jẹ́ àwòrán tó bá ti di pé wọ́n fọ ọkàn ọmọlúwàbí ẹ̀,